Tindítindí, òrukù tindítindí, kí ni nǹkan náà tá a lè mú sọ́wọ́ ọ̀tún ṣùgbọ́n tá ò lè mú sọ́wọ́ òsì?
Kí ni kò tẹ́ tó fẹ́? Àwa alátẹ̀kọ́, mo sọ fún yín ní mo máa mú yín lọ sẹ́dún àbọ̀. Ṣé mi agree ni? Ẹ fi Bọ́láńlé sílẹ̀, she has done enough. Wo bó ṣe rí náà, ṣàánú ẹ ò ṣe ẹ ni. Ẹ má jẹ́ kó fún di méjì.
Ikú tí kò pa mí nígbà tó kò ṣí fìlà lórí mi. Má jẹ́ pé sí ni ikú yẹn máa padà pa mí.
Ìgbà míì nǹkan ò ní sọnù, à á máa wá kiri. Ìgbà míì nǹkan tó bá sọnù, a kì í wá.
Ìyá àgbà, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sí?
Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n. Ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri.
Ìwà pẹ̀lẹ́ ni ká ṣe nínú ogun le, nínú ìpọ́njú, nínú títa ríro, ká farabalẹ̀, ká mọ ohun tó ń ṣe wá, ká mọ ohun tá à ń ṣe.
Ọlọ́mọ kúlúkú orí igbá. Ọ̀ṣọ̀rọ̀ ní bẹ̀bẹ̀ ọ̀rọ̀.
Ọ̀ṣọ̀rọ̀ ní bẹ̀bẹ̀ ọ̀rọ̀.
Ikún ló ní mákúnlẹ̀ rojọ́.
Ikún ló ní kí n má kúnlẹ̀ rojọ́.
Ṣọ̀rọ̀ sí mi.
Olùkọ́, ó ṣe jẹ́jẹ́, ó pàgọ́.
Kí ló ṣe àǹtí Bọ́láńlé?
Orí mi ń dìde, táyà mi ń ga sókè, ẹ̀rù ń bà mí.
Kí ni ọdún la wá ṣe lábúlé náà?
Nígbà míì ìwọ yóò rí mi, nígbà míì ìwọ kò sì ní rí mi mọ́.